Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end. No be small thing o. Na different news na dey land for our table. Una know say as the news dey come hot hot, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una, my people. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Ẹ jẹ́ kí n ru blood pressure àwọn kan sókè. Nígbà tí wọ́n ní Saheed Òṣùpá ó kọrin fún Tinubu náà, nítorí ẹ̀ ó ti dọ̀tá Sunday Igboho. Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀? Ṣéṣẹ́ owó ẹ̀kọ́ ló ń ṣe ni? Ó dáa náà, jẹ́ kémi náà play record tèmi náà fún Tinubu. Gbogbo ọmọ Nàìjíríà, dìbò fún Tinubu. Yéé, gbogbo ọmọ Nàìjíríà, dìbò fún Tinubu. Bí Tinubu bá wọlé o, ìrọ̀rùn ló máa jẹ́. Bí Tinubu bá wọlé o, ìrọ̀rùn ló máa jẹ́. Bí Jagaban bá wọlé o, ìrọ̀rùn ló máa jẹ́ o. Àwo tèmi náà ni mo ṣe yẹn. Ẹ lọ mẹ́gba, kẹbẹ̀rẹ̀ sí ní ẹgba, kẹbẹ̀rẹ̀ sí ní yọ ẹgba, kẹbẹ̀rẹ̀ sí ní nàyàn, torí mo mọ̀ pé gbogbo ẹni tó bá ti so mọ́ Tinubu bẹ́ẹ̀, ẹ máa bẹ̀rẹ̀ sí ní pariwo ni, ẹ máa bẹ̀rẹ̀ sí ní fẹ̀ fún ni. Ẹ dẹ̀ ti gbàgbé wípé tọ́lọ́run bá kúkú lòun fẹ́ gbé e débẹ̀, kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe sí, kò sí nǹkan tí bàbá ńlá kú ẹnìkan fẹ́ ṣe. Kẹ́ ẹ campaign látòní dọ̀la wípé kò ní wọlé, tọ́lọ́run bá ti lóun máa gbé e débẹ̀, tí ò bá ti pa kí 2023 tó dé, kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe sí i. Mo ní gbogbo ọmọ Nàìjíríà, ẹ dìbò fún Tinubu. Yéè, ah, onílù mi ò wá. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ dìbò fún Tinubu. Yéè, bí Jagaban bá wọlé o, ìrọ̀rùn ló máa jẹ́. Yéè, bí Ahmed bá wọlé o, ìrọ̀rùn ló máa jẹ́. Bí Tinubu bá wọlé o, ìrọ̀rùn ló máa jẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ kú, ẹ lọ kú, ẹ lọ pokùnso. Tinubu 2023, wọn á tó rọdé nìsín. Ó ti gbowó lọ́wọ́ Tinubu, yes. Madam Tinubu, yes. A ó ṣiṣẹ́ fún APC ní, yes. Anything tó bá wù yín kẹ́ sọ, yín tó bá wù anybody náà lè fẹnu wọn sọ.
Wèrè kan sọ pé, "I don't expect you to say this." Tani bàbá ẹ̀ help?
N tó bá wù anybody ní kó fẹnu ẹ̀ sọ.
Bàbá ẹ̀
I don't bloody care.
Ó
I don't bloody care.
Àbúrò àwọn tó fún
Ṣé mọ̀ nǹkan tí mò ń sọ nìyẹn? N tó bá wù anybody ní kó sọ, n tó bá dẹ̀ wù anybody ní kó ṣe. Kí lẹ máa wí? Wọ́n ti gbowó, Tinubu ti fún wọn lówó.
Ànígbà.
Ah, gbogbo àwọn daddy yín tí Tinubu fún lówó, ṣé òun kọ́ ni wọ́n padà dínà yẹn? Abẹ́ ti gbàgbé. Bàbá tó ń jẹ́ kí náà tiẹ̀ porúkọ bàbá yẹn náà?
Adébánjọ.
Pa Ayọ̀ Adébánjọ, ẹ ti gbàgbé. Ńgbà wọn ní Tinubu kọ́lé fún wọn, wọ́n wá mú story sọ. Ẹ dẹ̀ ń bá wa sọ pé àwọn bàbá tó fẹ́ lead Yorùbá Nation náà nìyẹn, àwọn bàbá tó fẹ́ kó wa lọ sílẹ̀ lérí náà nìyẹn. Ṣáwọn gan tí kóra wọn délẹ̀ lérí? Ta nínú wọn tó kó ẹnìkan délẹ̀ lérí nínú wọn tẹ́ wá sọ pé
Set àwọn gift gift wọn fọwọ́ rẹ̀ ṣe nǹkan
Ah, ah, ẹ̀yin náà gbọ́, nígbà tí bàbá yẹn tiẹ̀ máa sọ̀tàn, ẹ̀ pa Ayọ̀ Adébánjọ tán máa sọ̀tàn, wọ́n ní ẹ nígbà tí àwọn ta duplex, àwọn wá tún ta ilẹ̀ mọ́mí àwọn, iye tí Awólọ́wọ̀ wá fún àwọn níbẹ̀ làwọn kọ́lé sí. Ṣe bí owó Commonwealth náà ni. Òun lèmi ṣe ń sọ fún yín pé ṣe rí gbogbo wọn, ó lè ní gbogbo yín, gbogbo wọn tí wọ́n sọ pé kinní kan yẹn, ta náà máa fún ní kinní kan tí ò ní roko sọ́dọ̀ ààrẹ, irú kọ̀ọ̀kan òun náà ni gbogbo wọn. Bẹ́ẹ̀ condemn Tinubu jù bẹ́ẹ̀ lọ.
Ẹ máa gbọ́ ẹni tó sọ pé kìíní.
Bọ́lá ń bá ní yóò débẹ̀, yóò débẹ̀. Bọ́lá ń bá dẹ̀ ní nǹkan, kò sẹ́ni tó fẹ́ fagídí mú ẹ́, kò sẹ́ni tó fẹ́ fagídí mú. Tinubu ni, ṣó ti yé yín? Tinubu yìí 2023, ẹni tó bá fẹ́ ru lẹ́jẹ̀ kó ru lẹ́jẹ̀, ẹni tó bá fẹ́ jẹ́ kórìí ń fọ́ kórìí ẹ̀ fọ́, ẹni tó bá fẹ́ sọ pé ọpọlọ fẹ́ túká kọpọlọ ẹ̀ túká. Èmi ò rányàn. Tinubu 2023, gbogbo ọmọ Nàìjíríà, ẹ dìbò fún Tinubu. Yé, mo ní bí Tinubu bá wọlé, pánpánpán ní ọ̀lẹ́ oko yín tó ti kú, pápápá ní ọ̀lẹ́ o, òbó yín tó ti rọ̀, pápápá ní ọ̀lẹ́, ẹ dìbò fún Tinubu, pápápá ní ọ̀lẹ́. Mo ṣì ń bọ̀, mi ò tí ì dé. Ṣé lórí ẹ ti àwọn daddy tó ń sọ story ẹ?
Story that touches the heart. Ẹ má worry, we are still coming back. Mo kàn ní kí n já yín sílẹ̀ ni. Ẹ máa bú mi lọ o, ẹ máa bú wa, oríṣiríṣi ní kẹ́ máa sọ. Thank you. Tinubu for president. Tí ẹ bá sọ pé Tinubu ò dáa, ẹ mú daddy yín tó dáa, ẹ mú jáde kó náà wá contest. Ẹ free láti gbé àwọn family tí náà jáde káwọn náà wá dìbò. Kò sí ọlọ́pàá tó máa mú yín sí. Tinubu 2023.
My people, na the video na una new watch finish. So my people, una see wetin happen for inside the video. Alright, my people, make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.